Lẹ́yìn tó yege ìbò ààrẹ, Tinubu ṣàbẹ̀wò sí Ọba Akiolu lẹ́kọ̀ọ́. Bí ìgbà táwọn jagunjagun ayé ọjọ́un bá jagun àjàyè tí wọ́n sì fẹ́ẹ́ wọ̀lú padà lọ̀rọ̀ rí lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 5 oṣù kẹta ọdún 2023, pẹ̀lú bí òbítíbitì èrò ṣe tú jáde láti kí ààrẹ tuntun Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu káàbọ̀ padà sí ìlú Èkó láti Àbújá. Tìlù tìfọn làwọn olólùfẹ́ ẹ̀kan olóṣèlú tó ti fi ìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó náà lọ pàdé rẹ̀. Bí wọ́n ṣe ń kọrin bẹ́ẹ̀ ni wọ́n ń jó, tí wọ́n sì ń kókìkí rẹ̀ gẹ́gẹ́ bí akọni ọkùnrin tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó sì gbàwó bọ̀. Láti pápákọ̀ òfurufú Murtala Muhammed tó wà ní Ìkẹjà làwọn èèkàn èèkàn lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti lọ pàdé Jagaban, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pe ọ̀kan nínú àwọn orúkọ oyè rẹ̀. Lára àwọn tí wọ́n lọ kí káàbọ̀ ní gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Olúṣọlá Sanwó-Olú, olórí àwọn òṣìṣẹ́ ọba Ọ̀gbẹ́ni Táyọ̀ Àyìndé, Sẹ́nitọ́ Musiliu Ọbaníkòró àti àwọn òṣìṣẹ́ ọba míì. Láti Ìkẹjà ọ̀hún ni gbogbo wọn ti ń kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnnì wọn gbogbo. Tààrà ni wọ́n mórí lé ààfin. Ibẹ̀ ni Ọba Rilwan, ọba ìlú Èkó, ti kí Tinubu káàbọ̀, bẹ́ẹ̀ lẹ́sẹ̀ àwọn olóyè onífìlà funfun ní ìlú Èkó pé síbẹ̀. Ṣé tèwe tàgbà ní ṣáà pé wòlíìlì? Iṣẹ́ àṣelàágùn làwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe kí wọ́n tóó jẹ́ kí Tinubu bọ́lẹ̀ nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀. Ìrìn tí kò yẹ kó gbà ju ìṣẹ́jú péréte náà sì gba àkókò gígùn. Bó ti ṣe ń ṣísẹ̀ lọ́kọ̀ọ̀kan ló ń juwọ́ sáwọn ogunlọ́gọ̀ tí wọ́n wáá ṣe àyẹ́sí rẹ̀ ọ̀hún. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń múròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Media Television.